Ọ̀gá sà. Ọ̀gá.
Gbóyèga. Wojú mi dáadáa, mi ò ní oyún kankan báyìí tí mo fẹ́ ṣe. Sábàdé ní kò lo rọ́bà dáàbò bò, wọ́n máa sọ pé rárá, you want it raw.
Lábẹ́ ọ̀run làkọlé rẹ̀, àgbàlẹ̀tù inspirational marketer.
Àwọn ọ̀rẹ́ èèyàn wọ́n wá important ju ìyàwó tiẹ̀ lọ, àbí?
Ṣé lóòótọ́ ló lò bí mo ṣe ní pé kó o lò?
Ọ̀gá o, ṣé pọ̀gá lè wúrú ìwà ìdọ̀tí báyìí? Ó tó bá tiẹ̀ máa wá ṣòṣì, ó yẹ kó wá òtí ọ̀kan lọ àbí kó. I don't even understand.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó wọn lọ́fíìsì bẹ́ẹ̀? A ṣáà ní nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó ṣe pé ó yẹ dàrú.
Mo wá wò bóyá ìyàwó wa ó wà ń bí ni.
Ọdúnladé Adékọ́lá, bàbá àlàyé, in a state of dialogue, deadly game, ayọ̀ ọlọ́pọ́n.
Ìgbà tó ṣe pé orí Doyin ò pé, tí ò lè ṣe pé nǹkan ṣe Gbóyèga, àwọn méjèèjì máa máa fẹ́ra wọn nínú ọ́fíìsì.
Ègé ìṣapá ẹlẹ́yin
Jẹ́
Nínú sinimá tuntun ìta àkọlé ẹ̀ ní Lábẹ́ Ọ̀run. Action packed movie ní suspense inú ẹ̀ yí bọ́bọ́ jù. Èyí Kẹ́mi Dàda ló produce ẹ̀. Tolú Elijah originator ló direct ẹ̀. Starring Ọdúnladé Adékọ́lá, Peter Ìjàgbẹ̀mí, Fúnmi Awẹ́lẹ́wà, Fèyí Kẹ́mi Dàda, Aliasan Sandra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ìta àkọlé ẹ̀ ní Lábẹ́ Ọ̀run, subtitled in English.
Ó ti lọ.
Ó ti jáde báyìí títún Lábẹ́ Ọ̀run, níbi tí ọ̀tá ti ń jẹ́ tí òkè ògbúdọ̀ fọ́hùn. Eléyìí ni kẹ́ ra, kẹ́ wò, kẹ́ gbà, ó kọjá bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ ń jábọ́, mo ti dìrọ̀ mẹ́yìn àgbà, ẹ má dẹ̀ ń jábọ́ o. Ẹ̀yin àgbà, ẹ má dẹ̀ ń jábọ́. Mo ti dìrọ̀ mẹ́yìn àgbàlagbà, ẹ má ṣe kí n jábọ́. Orí ọgbà gbogbo dẹ̀ nílé wa. Mo súnmọ́ ní ó, má dẹ̀ ń jábọ́. Ọdẹ pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹṣin ọba o kò jẹ́ kó pẹ́ dandan. Ẹṣin ọba kò jẹ́ kó pẹ́ dandan. Ọdẹ pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba wa o. Ẹṣin ọba o kò jẹ́ kó pẹ́ dandan. Ẹṣin ọba ó jẹ́ kó pẹ́. Mo délé rẹ̀ wọ́n bá ń ṣeré ní. Mo dágbò jà, mo fìjà lọ mí, mo mọ̀ wá o. Mo mọ̀ ní àsìkò rí lẹ́sẹ̀. That wish is not my portion. Ikú ọ̀dọ́ lẹ̀ yà ọ̀fẹ́. Aboyún bí wẹ́rẹ́. Nǹkan gan tó wà láàbòsùn wá. Ẹ̀yin àgbà, mo dìrọ̀ mọ́ yẹn, má dẹ̀ ń jábọ́. Ẹ̀yin má dẹ̀ ń jábọ́. Ẹ̀yin àgbà, mo dìrọ̀ mọ́ yẹn, má jẹ́ ń jábọ́. Ẹ má dẹ̀ ń jábọ́. Mo dìrọ̀ má gbà, ẹ jẹ́ gbà mí ó sàn mí o. Mo dìrọ̀ má gbà, ẹ jẹ́ gbà mí ó sàn mí. Ẹ jẹ́ gbà mí ó sàn mí. Mo kárùkù wọlé ọba. Kábíyèsí, mo wá forúkọlẹ̀ lọ́dọ̀ rẹ̀. Níbi wọ́n wọn kú lódò mi. Kúlódò wọn kú lódò àpọ̀n. Òkú tí wọ́n gbé wọn jà tí ó jà ní bàbá wọn dà sọ́bù tó ń gbè lẹ́gùn. Lọ́lọ́yọ̀ mú kọ́ ìlágùrè bàbá mú kọ́ mú lẹ́rìn. Àwọn mọ́mọ́ mẹ́ta ló dà pé náà lẹ́lẹ́ mẹ́fà ń tà àgùrẹ́.
Kábíyèsí, ẹ ti try láti understand èmi náà. Ẹ̀yin náà wo nǹkan tẹ́ ní kí lọ́ máa fi ẹnu mi kó jẹ nílé alágbo. Kábíyèsí, báwo ló ṣe máa expect mi kí n mú ẹnu mi tó fine tó yìí kí lọ́ máa fi mu omi nílé alágbo? Kábíyèsí, tó bá gbé omi yẹn jáde fún yín, ẹ máa rí oríṣiríṣi kòkòrò nínú ẹ̀, bí àwọn ìdin, àwọn kókó tó pé tẹ́ bá rí kan tí wọ́n fẹ́ gbé, èyí máa ní láti bì ní láti vomit. Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ try láti understand mi, mi ò lè mú mi yẹn.
Hello.
Ẹ wò, kábíyèsí, ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ kí n padà lọ sí abroad. Tí n bá débẹ̀, kí n lọ meet àwọn gynae. Ẹ̀yin organize wọn láti bí báyìí, kí n lọ meet wọn lọ́hùn. Mo mọ̀ pé tí wọ́n máa lọ, tí wọ́n máa fi dé, lágbára Ọlọ́run, tí wọ́n máa kàn mí lẹ́ẹ̀kan báyìí, mo máa finú ṣoyún ni, mo máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ẹ trust me, ẹ jọ̀ọ́ náà. Ẹ kábíyèsí.
Excuse me. Are you with me?
Yes, I'm here.
Just tell me. Abroad tó ń dárúkọ yẹn, UK ni o.
Amẹ́ríkà ni o, Canada, ibo ló tí lọ́nu mẹ́tẹ̀ẹ̀ta?
Ẹ kábíyèsí, wẹ́ẹ̀ mo ṣe ní kẹ́kẹ́ kí n lọ sí India.
Excuse me, let me land. Àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta, three options mẹ́ta tí wọ́n mú wá fún mi, èmi dá ẹ lóhùn náà. This is the only option tẹ́mi kọ́kọ́ fún wọ, and you don't want to listen to me, and you will. Gbogbo pẹ́pẹ́ sí pé kíní kan ilé alágbo, wọ́n ṣe gbá, wọ́n ṣe àwọn ṣe, ó ti gbàgbé pé this same ewé àti egbò iná fi bí mi pé iná fi tọ́ wa ní. Wo àwọn China tó ń wò yẹn, in the whole world kò sí citizen tó wà ready tó wọn. Kò dẹ̀ sí nǹkan méjì, ewé àti egbò ni wọ́n fi ń tọ́jú ara wọn. Wọ́n dẹ̀ live long. Àfi táwọn bá tún fẹ́ lo nǹkan tó fẹ́ fi bímọ lókù. Do you understand? Just let's give it a try. Gbogbo ìdí kíní kan maggot nǹkan tó ń dárúkọ wọn yẹn lókè ojú ẹ̀ ló ń rò pé orí bẹ́ẹ̀, kò sí nǹkan tó jọ.
Kábíyèsí.
Hello, come on. Just look at my face. Come here. Come here.
Okay, just give me a little time. Let me think about it. Bóyá mo máa lọ lágbo or mo máa travel. Let me just think about it. Mi kò lè conclude Báyìí.
Hello?
Because mo.
Hello? Look at my face. Come on. Give me a peck first.
Kábíyèsí.
Give me a peck. Come on. Now tell me you will do it.
Kábíyèsí, let me just think about it.
Ẹ káàárọ̀ o, èyí ni ìròyìn tí ó ń dé sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán Samnick Television. Orúkọ tèmi ni Adéròjú Olúṣọlá. Síwájú, ẹ gbọ́ àwọn kókó inú ìwé ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti fi ìdí òfin lélẹ̀ wípé ẹnikẹ́ni tí ó bá fipá bá obìnrin lò pọ̀ yóò fi ẹ̀wọ̀n 20 ọdún gbára pẹ̀lú iṣẹ́ àṣekára. Òní ni ọjọ́ ìbí Ọba Gbádégẹṣin the second ti ìlú Arígbábuwó. Ẹgbẹ́ eléré orí ìtàgé yóò ṣe ayẹyẹ eré orí ìtàgé èyí tí à ń pè ní film festival ní oṣù tí a wà yìí. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin ti ilẹ̀ wa ti fi òfin lò wípé ẹnikẹ́ni tí ó bá fi ipá bá obìnrin lò pọ̀ tí ọwọ́ bá gbámú yóò fi ẹ̀wọ̀n 20 ọdún gbára pẹ̀lú iṣẹ́ àṣekára, nítorí wípé eléyìí jẹ́ ìwà ìbàjẹ́ ní àwùjọ wa tí kò sì bójúmu rárá. Nítorí náà ni ilé ìgbìmọ̀ aṣòfin ṣe sọ wípé ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀, tí ọwọ́ pálábá rẹ̀ bá ségi nípa fífi ipá bá obìnrin lò pọ̀, yóò fi ẹ̀wọ̀n 20 ọdún gbára.
Gbà mí ó sọ mí o. Mo dìrọ̀ wọn gbà ẹ̀jẹ̀ gbà mí ó sọ mí. Ẹ̀jẹ̀ gbà mí ó sọ mí. Mo kárùkù wọlé ọba. Kábíyèsí mo wá forúkọlẹ̀ lọ́dọ̀ rẹ̀. Níbi wọ́n wọn kú lódò mi. Wọn kú lódò àpọ̀n. Òkú tí wọ́n gbé wọn jà tí ó jà ní bàbá wọn dà sọ́bù tó ń gbè lẹ́gùn. Lọ́lọ́yọ̀ mú kọ́ ìlágùrè bàbá mú kọ́ mú lẹ́rìn. Àwọn mọ́mọ́ mẹ́ta ló dà pinnu lẹ́lẹ́ mẹ́fà ń dàgùrè.
Kábíyèsí.
Mọ́rádékẹ́mi àtàtà.
Kábíyèsí.
Mọ́rádékẹ́mi tòótọ́. Ah, inú àdùn.
Àmì àṣẹ.
Ayọ̀ àkún.
Àmì àṣẹ.
You really make my day. Tó bá sọ pé wọ́n fún un ní surprise, fine. Èyí ní ni mo ṣe rí nǹkan tó ń pè ní surprise. I'm not joking. Ní agbára Ọlọ́run, wàá dàgbà, wàá dògbò, wàá fi ọwọ́ pa ọ báyìí, wàá fi jobi, wàá lè jèrè àwọn ọmọ.
Àmì kábíyèsí. Àmì àṣẹ tó.
Inú ilé tó wà yìí, wọ́n máa ń bí ọba ní, wọn kì í bí olórí. Ọlọ́run tó wá yàn ẹ́ sípò pé òwò ní olórí lẹ́nu yìí, ohun tó máa ṣe ẹ́ kó ń bí lójijì, Ọlọ́run ló gbé báyìí.
Àmì ò kábíyèsí, àmì ò.
Lágbára Ọlọ́run, lágbára, inú mi dùn gan-an, inú mi dùn, inú mi dùn. Mo mọ̀ pé àwọn èèyàn máa tó máa dé nígbà tí wọ́n máa wọ́n bá ṣàjọyọ̀, but àwọn àgbàlagbà ní orí la fi ń sẹ̀sùn rí. Wọ́n dẹ̀ ní tọmọdé bá dúpẹ́ orí àná, á rè mí ìgbà. Dífá fún mo dúpẹ́ tí sọmọ bíbí Olódùmarè. Ó ní jẹ́ mo dúpẹ́ orí àná, mo dúpẹ́ orí òní, màá tún dútọ̀ la. Èèyàn ló ń bẹ lẹ́yìn ọba o tó fi ń pe ọba ní àléébá. Ipò táwa ilé mi, àwọn alálẹ̀ ilẹ̀ wọ́n jẹ́ káwa ń bẹ̀ ni. Kí ló ètò dọlọ́ba? Ọ̀pọ̀ èèyàn ló kù, ọ̀pọ̀ ló filẹ̀ bóra bí aṣọ nítorí ká lè lọ́ba láyé. Nígbà tí wọ́n máa yan ọba, ó wá jẹ́ pé èèyàn kọ́ ẹ́.
Kábíyèsí o.
I thank you so much.
You're welcome.
Mo kọjọ́ pé máa attempt sí ẹnikẹ́ni. Mo fẹ́ déwájú àwọn alálẹ̀ kí n dúpẹ́ lọ́wọ́ pé ẹ ṣọ́ mi, mo di ọmọ 60 ọdún. Mo fẹ́ jù bẹ́ẹ̀ lọ dáadáa dáadáa dáadáa, kọ́ dẹ̀ tún sùn fún wa.
Kábíyèsí, nígbà tó jẹ́ pé iṣẹ́ ìlú náà lè ń bá lọ, ìyẹn ò ṣe problem. Ẹ lọ pa kẹ́ẹ̀dé pa. Wọ́n á promise pé gbogbo àwọn àlejò wa pátápátá tí wọ́n bá ti dé, máa make sure pé kí ni ẹ lọ, wọ́n máa dúró agbègbè ẹ̀ wá tẹ̀sán.
Action.
Wọ́n á promise yín pé gbogbo àwọn àlejò wa pátápátá tó máa ṣe ń dé, máa make sure pé wọ́n dúró dè kẹ́lẹ́ àtẹ̀sán tẹ́ bá dé fún ara yín.
You don't do that. Má dá wọn dúró. Tó bá dá wọn dúró, èèyàn kì í pẹ́ dèèyàn burúkú lójú aráàlú. Bí wọ́n bá ṣe ń dé náà ló máa máa tẹ́lẹ̀ sí wọn. Ìgbà náà ló máa gbọ́ sí pé àti ti débi látàwọn àbá kábíyèsí lé olórí òtí ẹ̀ lè ní kán fi ṣíbí fún wa lónìí. No, just kó máa fún ní kálukú sáyè, kó lè máa pa àwọn servers bóyá ẹ máa tẹ́ sí wọn so that we join you.
Kò sí wàhálà kábíyèsí, tó bá yẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ ni mo ṣetán láti ṣe bẹ́ẹ̀. You really welcome, kábíyèsí.
I love you so much.
I love you more.
That wish is not my portion. Ikú ọ̀dọ́ lẹ̀ yà ọ̀fẹ́. Aboyún bí wẹ́rẹ́. Nǹkan tó wà lábòsùn wá. Ẹ̀yin àgbà mo dìrọ̀ mọ́ yẹn má dẹ̀ ń jábọ́. Ẹ̀yin àgbà mo dìrọ̀ mọ́ yẹn má jẹ́ ń jábọ́.
Dìrọ̀ má gbà, ẹ̀jẹ̀ gbà mí ó sàn mí o. Mo dìrọ̀ má gbà, ẹ̀jẹ̀ gbà mí ó sàn mí. Ẹ̀jẹ̀ gbà mí ó sàn mí. Mo kárùkù wọlé ọba. Kábíyèsí, mo wá forúkọlẹ̀ lọ́dọ̀ rẹ̀. Níbi wọ́n wọn kú lódò mi. Wọn kú lódò àpọ̀n. Òkú tí wọ́n gbé wọn jà tí ó jà ní bàbá wọn dà sọ́bù tó ń gbè lẹ́gùn. Lọ́lọ́yọ̀ mú kọ́ ìlágùrè bàbá mú kọ́ mú lẹ́rìn. Àwọn mọ́mọ́ mẹ́ta ló dà pinnu lẹ́lẹ́ mẹ́fà ń tà àgùrẹ́. Mbẹ́ bá bí mi ń wò sọ, mbẹ́ bá rí mi ń wọ̀rọ̀ mo ti di rọ̀ má gbà.
Ẹniọlá, sọ pé ìgbà tá a fẹ́ kúrò nílé, kábíyèsí sọ fún àpò lọ sí ibi Olódùmarè, àwọn tó lọ dúpẹ́ lọ́wọ́ alálẹ̀, ṣùgbọ́n igbó ọ̀kan làbàlà wà yìí.
Ṣẹ́gun, nǹkan tó tẹ̀ ń bọ́dà mi iná rẹ̀ ni pé igbó ìkọlábà yìí, igbó tó léwu, tó dangerous gan, igbó àìwọ̀ ni. Tí èèyàn bá jalè, wọ́n á ní kó lọ sọ sínú igbó ìkọlábà. Táyélẹ́lẹ́ bá pa èèyàn, igbó ìkọlábà yìí náà ni. Tí èèyàn bá ṣe àṣemáṣe kankan, igbó ìkọlábà la máa ń kọ́ lọ tì sí. Àmọ́ nǹkan tí kábíyèsí wá ṣe ní inú igbó yìí kò yé mi náà o.
Ṣé o mọ̀ pé òtún ló ń ṣẹ̀wọ̀n ara rẹ̀? Èmi ò fẹ́ forí tèmi fi kóbi o.
Ọ̀dẹ̀ ni bàbá yìí o. Èwo ni òtún ló ń ṣẹ̀wọ̀n ara rẹ̀? Ṣé o mọ̀ pé privilege ló jẹ́ fún wa wípé tí kábíyèsí bá ń jáde, àwa ló máa ń mú káàkiri? Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ náà fún èmi àti ẹ̀ là ń gbowó ju. Ọ̀rọ̀ ó ní pé òtún ló ń ṣẹ̀wọ̀n ara rẹ̀. Ṣé o mọ̀ pé tí nǹkan bá ṣe ọba, àwa ló máa kó bì lọ́wọ́ ẹ̀? Èmi ò bẹ́ sí ibi pé òtún ló ṣẹ̀wọ̀n ara rẹ̀, kọ́ mọ̀ nǹkan tó ń ṣe o.
Èmi ti sọ tèmi fún.
Kọ́ ló mọ o.
Àwọn ẹ̀ṣọ́ ọba kí n wò yìí.
Mo dáàbò jà mo mí mo mọ̀ wá o.
Àwọn ẹ̀ṣọ́ ọba mọ̀ Níwájú igbó Ìkọlábà. Ẹ mọ̀ gbà mí. Ẹ̀yin ẹ̀ṣọ́ kọ́ ní ìwò yìí. Ẹ dákun, kí lẹ wá sí i? Sẹ́yìn òkà nǹkan tó kọ sára àgàn náà yìí. Igbó Ìkọlábà. Ẹ sì gbórí láyà, ẹ wá dúró bí. Ẹ ti gbàgbé ni pé tẹ́ ẹ bá wọ bí, bẹ́ẹ̀ bá sórí ibú tẹ́lẹ̀, ẹ ti mórí ibú sọ ẹnu. Igbó tá a ti ké mọ̀, igbó tí abiyamọ ti ń gbàgbé ọmọ, igbó tọmọ ti ń ké tábiyamọ ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Níbi tí ọmọdé ti ń kú tágbà ń sìnkú ọmọ pẹ̀lú ìdùnnú àti ayọ̀. Sẹ́yìn ò mọ̀ pé tẹ́ ẹ bá torí bọ bí, ẹ ti ṣiṣẹ́. Kí lẹ wá sí ń bì?
Adékúnlé, àdédé dúró sí kábíyèsí, àwọn ọ̀rẹ́ ká dúró sí àwọn làṣẹ wá síbí.
Lórí ìkìlọ̀ kábíyèsí, ẹ jẹ́ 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 bẹ́ẹ̀ ni lọ́jọ́ bí kábíyèsí. Kábíyèsí sì mọ ìwọ̀ tí ń bẹ nínú ká wọnú igbó Ìkọlábà wá nǹkan míì sọ.
Kábíyèsí la bá wà.
Padà, èmi lọ fẹ́ mọ parọ́ fún kábíyèsí, ó wà wá sínú igbó Ìkọlábà lọ́jọ́ òbí wọn. Lọ́sìn mewu tí ń bẹ ń bẹ, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní àjẹsẹ́kù láti wọnú igbó Ìkọlábà ń ọba ìdédé wọ̀. Bí n bá wá lọ tí mo dé tó jẹ́ pé rọlẹ̀ pa, èmi fúnra mi ní nà yín lóògùn bẹ́ẹ̀ ni.
Ó dìrọ̀ má gbà, ẹ̀jẹ̀ gbà mí ó sàn mí o. Mo dìrọ̀ má gbà, ẹ̀jẹ̀ gbà mí ó sàn mí. Ẹ̀jẹ̀ gbà mí ó sàn mí.
Ìyálóde, kí ló dé láì kì í ṣolórí? Ẹ wo ṣe múra gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀ torí kábíyèsí fẹ́ ṣọjọ́ òbí.
Kí ló dé ẹ̀yin ọmọ Ádámù? Bí mi ò múra sí, ẹ tún máa yí sí nǹkan mi ni. Ẹ ní ìyálóde ò múra lẹ́ni ọjọ́ bíi kábíyèsí, mo tún múra, ó tún dọ̀rùn.
Ọ̀tún.
Irú ìyálóde náà ń jẹ́ káṣọ wọn fáwọn ọmọ kékeré.
Ẹ̀yin olóyè, ṣé ẹ bínú pé mo pẹ́? Ẹ má bínú. N tó ṣẹlẹ̀ ni pé ìyàwó mi kẹfà òun ló tún bímọ láàárọ̀ yìí. Èmi nìyẹn o.
Àbí o. Ọkùnrin àbóbìnrin?
Akọlù gidọ̀ ń bí fancy baby boy.
Ọmọ akọ̀pẹ́ ni fancy baby boy.
Ìyàwó ẹ̀ kẹfà.
Ẹlẹ́ẹ̀keje wà nú oyún.
Ìjọba ní ká fètò sọ́mọ bíbí.
Máa gbọ́ nǹkan tó ń sọ. Ṣé ìjọba ló máa bẹ̀ mí tọ̀? Ṣé ìjọba ló máa bẹ̀ mí tọ̀? Má máa sọ yẹn mọ́. Tó ti yẹ balógun ló ní mí.
Inú kábíyèsí máa dùn.
Pé wọ́n tiẹ̀ ṣe the same birthday pẹ̀lú ọmọ ẹ̀.
You are very correct. First time nínú ìlú yìí tí ọba bá ní birthday mess. In fact, àti wọn máa celebrate birthday àwọn méjì pọ̀ ní every year.
Oríire rọ oríire nìyẹn.
Ọ̀dà, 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 ọ̀dà. Ẹ̀yin olóyè, ní sùúrù. Òní ní 68th birthday kábíyèsí. And he's nowhere to be found. He has gone to Igbó Elédùmarè. Ṣé irú ọjọ́ òní ló yẹ kán lọ sí Igbó Elédùmarè?
Kí kábíyèsí kò ní Igbó Olódùmarè, kó tún gàn lọ sí Igbó Ọlọ́run, òun náà ń ṣọjọ́ bí.
Today is his day. Ló lè ní.
Ibi tó bá wù ló lè gbó ló lè lọ.
Bẹ́ẹ̀ni, as traditionalism, kábíyèsí 60, kò síbi tí kábíyèsí ò ti lè dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ṣé ní kábíyèsí ẹ gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo òòṣà oríṣiríṣi.
A dúpẹ́ lọ́wọ́ Bàtálá, a dúpẹ́ lọ́wọ́ Iyemọja, a dúpẹ́ ọwọ́ àrọ̀gbọ́n àga, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ dúpẹ́ káàkiri ní.
Wọ́n á tún dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ yìí tó jẹ́ oṣojú wọn ṣe.
Bẹ́ẹ̀ni.
But ẹ ní sùúrù. Ṣé ẹ mọ̀ pé àwọn leaders wa yìí, they cry in their secret places for us to be smiling outside.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ àfihàn lẹ́ o. We are here to celebrate our king's birthday. I mean, 60th birthday.
60 ọdún.
Nínú ojú ní kábíyèsí o. Mo ti load mọ́tò mi. Brandy ti kún náà.
Mo jẹ́rìí ẹ̀.
Mo ti ní kó load àwọn ọmọ wa.
Ewele.
Ọ̀tún, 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 ìyálóde, ẹni sọ̀rọ̀ wọ́n ní.
Ah, ah, ẹ gbà mí, èèmọ̀ wọ̀lú o, èèmọ̀ ti wọ̀lú. Ah, ẹ ohun tí mo rí, ojú èmi nìkan ò gbúdọ̀ rí. Ah, nǹkan ṣẹlẹ̀, ẹ sì lè wọlé. Ah, ẹ̀yin ayé, ẹ̀yin àwòrò sàrà tó di gbó ìkọlàbà mú, ẹ̀yin àgbààgbà, mojúbà o. Àwọn ọmọ yín rèé o, mo fẹ́ kẹ́ sọ wọ́n dọmọ ayé, ẹ sọ wọ́n dọmọ kú tí kú ò lè pa, ẹ sọ wọ́n dọmọ àrùn táwọn ò lè gbédè, ẹ wá sọ wọ́n dọmọ ìkọlàbà tí ẹ bọra igbó ìkọlàbà wúlọ̀ fi nǹkan kan ṣe àṣẹ́gun. Ó yá, ẹ tẹ̀lé mi.
Ẹ kú dédé àsìkò yìí o. Èyí ni ìròyìn pàjáwìrì tó ń dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ Samnet Television. Orúkọ tèmi ni Àjẹròbí Oyinṣọlá. Ìròyìn kàyéfì kan tó ń tẹ̀ wá lọ́wọ́, ó sọ wípé Ọba Àkànbí Gbádégẹṣin ti òkè ìlú Arígbábuwó wọn ti kú. Nínú ìwádìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ fi yé wa wípé ṣàdédé ni Ọba Àkànbí ni wọ́n dédé gbẹ̀mí ara wọn. Àmọ́ o, ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ láti mọ ohun tó ṣe okùnfà irú nǹkan báyìí. Àá túbọ̀ máa mú èsì ìwádìí náà wá fún yín bó bá ṣe ń lọ. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa.
Àkàlàmàgbé.
Kábíyèsí àjọ tó báyìí.
Ẹ̀yin lẹ bá dégún, ẹ̀yin náà lẹ.
Kábíyèsí lọ. Òṣèjọ́ mi kábíyèsí. Iná jọ mi o, iná jọ mi, iná jọ mi, iná jọ mi, iná jọ mi. Ó ti kẹ́mi mi kú. Ó ti kẹ́mi mi kú. Ọ̀rẹ́ mi máa fẹ́ mi jẹ ike. Oní ọjọ́ ìsìn kábíyèsí.
Àfúní màsìrègún ni.
Just like that. Mi ò ní rí kábíyèsí.
Bàbá mi láfúní màsìrègún. Ayé bá fún ọ. Àgbà padà.
Kábíyèsí.
Bàbá mi.
Ọ̀rọ̀ ara mi ò yéra mi o. Báwo ni kábíyèsí ṣe máa ṣùsì irú ọjọ́ èní láti parẹ́? Nígbà tí kábíyèsí wà láyé, ọ̀rọ̀ wọn ò yé mi. Ó tún kú tán náà, ọ̀rọ̀ ẹ̀ ò tún yé mi. Àbíkú àgbà ní kábíyèsí o.
Ìyálóde, àbíkú are predestined to die young. And so today is his 68th birthday, automatically kò kì í ṣàbíkú. So tó fi lè choose ọjọ́ yìí láti para ẹ̀ àbí láti kú. Something must be fishing somewhere. We need to investigate his death.
Àbí.
Àbí igbó ìkọlábà tí kábíyèsí lọ ni àwọn àjọ̀nú ti wọnú kábíyèsí?
Igbó ìkọlábà kínní? Ọba aládé la máa pe kábíyèsí wa. Kí ló fẹ́ possess ọba wa? Kò sí èmi tó lè possess ọba wa láéláé.
Ẹ wo, ẹ farabalẹ̀ o. Ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, tíọ́rì tèmi yàtọ̀ sí o. Ẹ̀yin náà ẹ wò náà, ẹ ṣé ń gbà tí ìlú ń tòrò, táboyún lé ń bí wẹ́rẹ́, tí àgàn tọ́ ọ bùsùn, tí nǹkan mèremère ń wọnú ìlú wa, lọ́ba máa lọ para ẹ̀? It is impossible. Ẹ wo, àwọn kan lọ pawọ́pọ̀ lọ pa kábíyèsí wa. Our king was murdered and we have to investigate this.
Pa kábíyèsí?
Bẹ́ẹ̀ni, he was murdered.
Pa kábíyèsí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ aṣọ. Ó burúkú àtúbú lọ burúkú, ó burúkú àtúbú lọ burúkú. Ẹni bá pagúnú kò ní kádùn. Ẹni pa kàlàmàgbò kò ní káòsù.
Àṣẹ.
Kábíyèsí àwa kú báyẹn. Gbogbo àwọn tó tẹ̀lé kábíyèsí jáde yẹn, mo ní ìdáṣe ní gbogbo wọn.
Ah, our king must not die.
Mo ní ìdáṣe ní gbogbo wọn torí pé balógun ni mí.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ ṣèwádìí wọn.
Àwádìí wọn tónítóní.
Ṣé ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Ṣé ẹ rò pé ìyálóde dẹ̀ sọ? Nígbà tí ọkọ ìyálóde kú, ìyálóde ká ro òkú ọkọ wọn, àgbọ̀ sí lẹ́nu. Ọmọ kábíyèsí tó kú ń bí, ìyálóde ní ká ro ẹni rárá. Ó wá dìgbà tí kábíyèsí kú sí ẹni pa, gbọ́dọ̀ ṣèwádìí.
Dandan ni.
A gbọ́dọ̀ ṣèwádìí lóòótọ́.
Gbogbo ìyálóde, ìsinyìí tí ọba wa kú yìí, a ṣèwádìí ẹ̀.
A gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀.
A máa wádìí nǹkan tó pa ọba wa.
Balógun ni mí, mo lè pa lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ni. A máa wádìí ikú tó pa kábíyèsí.
No, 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 ẹ nílẹ̀ àti wádìí ikú, ẹ jẹ́ ká fi mọ́ lọ́rùn.
No, a máa wádìí eléyìí.
Irọ́, a wádìí eléyìí o.
A máa investigate eléyìí.
Bẹ́ẹ̀ni. Ah, no, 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 èyí ò lè ṣe. A wádìí ikú tó pa bá wa.
Ìyálóde, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn oríyàn tí mo jẹ́ lu yìí. Ìyá ṣe wà mọ́kè balógun ní mí. Wọ́n á ní mi wò bí ìran.
Ọ̀tún.
Ìbẹ̀yìn tẹ́ ẹ dá kí n tó dá, ìbẹ̀yìn tẹ́ ẹ tẹ̀ kí n tó tẹ̀, tẹ̀dímọ́lẹ̀ ọkọ rẹ̀ kíndìnrín awo lẹ̀ tá a bá tí àlà òrìṣà wo díẹ̀ òrìṣẹ̀ṣẹ̀ òrìṣẹ̀ṣẹ̀ awo lébolo tó iwájú ọpọ́n ifá gbọ́, èèyàn ọpọ́n ifá gbọ́, olùmúlọ̀tún olùkàn lòsì àárín ọpọ́n ifá gbọ́ ò bàbá fẹ́mọ̀ lójú àríran ọ̀yẹ̀là gbélégélé bá tán náà ríran.
Àwòpọ̀nlé, àwòpọ̀nlé, ọ̀rọ̀ yìí tóbi káfọ̀ bẹ́ẹ̀ bú.
Etí la fi ń gbéyàwó ọ̀rọ̀, ìdí la fi ń yòkó. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kápẹ́rẹ́ afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Tó bá ṣe jẹ́ ni kò jẹ́ ká mọ̀.
Awo, what is Ifa's vision?
Ẹ wo ẹ̀yin olóyè, Ifá ń jẹ́ kó yé mi wípé kò sẹ́ni tó pa kábíyèsí o. Fúnra kábíyèsí ló fọ ara rẹ̀ para rẹ̀ o.
Kábíyèsí, kábíyèsí para ẹ̀.
Awópọ̀nlé, ibi tá a ti bèrè ọ̀rọ̀ yìí, ibẹ̀ ni Ifá tún dá wa padà sí. Kí ni nǹkan tó lè mú kábíyèsí parẹ́ lẹ́ni ọjọ́ òbí ẹ̀? Kí ló lè fà bá wa wádìí?
This is beyond human imagination.
Ẹ wo àwo ní àgbálẹ̀bọ̀lẹ́ ní tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmọ́lù. Ohun tó máa mọ́bìnrin jẹ́ kúmọ́lù, ó mì pé ikú ti pa ọgbà akọni ilé wọn nù. Àwo, kí ló pa kábíyèsí? Ẹ sọ ẹ là díẹ̀ fún wa ká gbọ́. We need to know.
Ṣé ẹ rí inú igbó tí kábíyèsí para ẹ̀ sí? Inú igbó Kọ́lábà, inú igbó burúkú ni.
Kí làwọn sọ jáde lẹ́nu yìí náà? Kí nìkan tó ń sọ jáde lẹ́nu? Ẹ à ń yí ẹsẹ̀ bè, o tún yí wa sí poro. Kí ni túmọ̀ gbogbo eléyìí náà? Bó bá ṣe ni kò sọ fún wa o. Èwo ni gbó tí kábíyèsí lọ para ẹ̀ sí? Igbó kan lábàá kan, gbó kìíní kan. Àní kò dá afá káwọn kan tó ń ṣẹlẹ̀. O sọ pé ibi tí kábíyèsí para ẹ̀ sí. Sùúrù tèmi ò gbé.
Ṣé kì í bá olóyè sọ̀rọ̀ ni? Ṣèbẹ́yìn àti wọn 5 and 6.
Awo, what is the solution? A fẹ́ mọ orúkú tó pa kábíyèsí wa. Eh? Our king must not die in vain. Yes.
Ẹ wò ó, ṣé ẹ mọ̀ pé awo lèmi, èmi ẹ ṣe abókù sọ̀rọ̀. Àmọ́ arábìnrin kan ń bẹ nílùú òdì kejì, nílùú tí ó jìnnà sí wa hàn yín, Dúró Jayé lórúkọ rẹ̀. Abókù sọ̀rọ̀ ni. Òun nìkan ló lè tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o.
Dúró Jayé.
Ìlú wo nìyẹn?
Nílùú Amùkòkò ń tòsí hàn yín lọ́wọ́.
Dúró jayé abókù sọ̀rọ̀ nílùú Amùkòkò wa ń bí báyìí. Ìyẹn mi pé ẹ̀rín Ọdẹ́kúnlé ó kẹ́ ẹ̀kan.
Ó kẹ́ ẹ̀kan.
Àwọn ọmọ yìí dà.
Ṣé ẹ rí gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ tẹ́ máa ń sáré gbàgbọ́ yìí? Kò jẹ́ èmi o.
Kábíyèsí.
Ọba ń kí ọ.
Kábíyèsí.
Ǹlẹ́ o arákùnrin, arákùnrin, ìlú Amukoko là ń lọ.
Ìlú Amukoko, ibo gangan lẹ lọ ìlú Amukoko? Tó ìlú Amukoko tóbi.
Ìdí òro ni.
Ìdí òro, Ọlọ́run á sọ yín lọ.
Arákùnrin dúró, kí ló dé? Kí ló dé?
Ìdí òro léwu gan. Ìdúró tẹ̀ ń sọ yẹn, tí wọ́n bá lé olè wọbẹ̀, àwọn ọlọ́pàá bá lé olè wọbẹ̀, àwọn ọlọ́pàá máa ń sá padà ni.
Mo gbọ́ nù tán, mo mọ̀ pé ìdí òro lè. Àwọn bàbá mi fi ìtàn ìdí òro wọ́n fi lé mi lọ́wọ́, èmi náà sì fi lọ́mọ lọ́wọ́. Àmọ́ sọ́rí ìdí òro á wọ̀ ọbẹ̀ á sì jáde tó rọ́ba ló rán an níṣẹ́.
Odò ọba ti wá kún báyìí.
Iṣẹ́ ọba ọ̀sẹ̀ má jẹ́.
Odò ọba náà ṣe rọ́ọ̀lù.
Ọ̀gbẹ́lẹ̀ yóò bá mú mi odò ọba gbẹ torí ìkọkùnrin kọ́ bá lá.
Ẹ sanwó.
Á sanwó.
Èlò?
5 b.
Èló ní jẹ́ báwọn? Ẹ fún 10 ń bọ́ bá fún ọ lówó.
Ẹ jà lọ.
Ẹ ṣeun.
Ẹ gbẹ́sẹ̀ lẹ, gbẹ́sẹ̀ lẹ, gbẹ́sẹ̀.
Ẹ ṣeun bọ̀dá. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọmọ àwọn èèyàn la rí yìí o. Kábíyèsí o.
Ọba ń kí ọ. Ọba ń kí ọ.
Ọmọ ẹ̀yin tẹ ẹ̀rí tí ń tẹ̀. Kábíyèsí o. Bí àgbò. Ó ga gan.
Ó wọná.
Ẹrù.
Ẹ dákun. Ewu ló dé tẹ̀ ń pariwo bí ẹ̀rọ ọlọ́dún? Ó ní ọmọ fọwọ́ kọ̀ pa àti ọ̀sìn fọwọ́ kan. Kábíyèsí lọ fọwọ́ kan sórí rẹ̀ òpè ni. Wọn kọ́ nílé ni. Sọ́ọ̀ níran ni àbíran ni ò ní ọ.
Wá ọ̀gbẹ́ni ọmọ ẹni tó ń bá sọ̀rọ̀ ọba àlùkò ló ń bá kí.
Ọba tó jẹ́ ń bí ẹrú ilé tí a ní tá ń bá bá rẹ. Olórí ibú wo ló bí ọ tí ò kọ dáadáa tó wá fọwọ́ kọ̀ pa àṣẹ?
Lájọsẹ̀ títí wa ọba ìlú kan tó ní ẹ̀sà àbẹ́ púpọ̀ ẹ bá bàgbé yẹn wá o.
Wá o àlàyé mọ ọkọ tó ń ṣe o. Tó bá kọjá yẹn máa mú ẹbí àkàrà ó kọ́ yá kọ̀tún ó tó rẹ̀ tó mọ́ òkú ẹ̀ àwọn ọ̀rọ̀ ẹ̀ ṣe o. Tó bá lójú kan ló máa já méjì o.
Wọ́n ta ló gbé àwọn tí yóò bá ṣe wèrè, tí yóò bá ṣe wèrè yìí. Ọ̀gbẹ́ni ọmọ ẹni tó ń bá kí.
Ewé tí a kù.
Ó ń bá mi fó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ ń sọ̀rọ̀ sí mi wípé bóyá òun ẹni tó ń bẹ̀ fó. Wá ọba àlùkò ni. Tí wọ́n sọ̀rọ̀ má sọ̀rọ̀ mọ́.
Gbọ́dún dákẹ́, à ń pọ̀n mágógó lẹ́nu. Wọ́n bá bí bàbá ńlá bàbá rẹ̀ da ìwọ fọwọ́kàn mi. Òrí lẹ́yìn iná là wa. Bẹ́ẹ̀ bá tẹ́rí sí ikú ló pa yín.
Ọ̀gbẹ́ni.
Bẹ́ẹ̀ tẹ́rí sí àrùn gbé yín dè.
Ó ń ṣeré ni àbó ń ṣe.
Bẹ́ẹ̀ tẹ́rí sí ẹ mórí ibú sọ ẹnu. Bẹ́ẹ̀ mo sọ.
Ẹ̀yin tèmi.
Ẹ jẹ́ àṣe nǹkan tí ò dáfẹ́ ni.
Ẹ̀yin tèmi, ẹ má wọrí, ẹ filẹ̀. Ẹ má ẹ ká ní orí adé fín. Ọgbà àṣẹ wà mí.
Èyí tẹ́ ẹ ti rí fín kọ́.
Ọ̀gbẹ́ni ẹ núlẹ̀ kúrò mi.
Ẹ̀yin ọmọ aláìníran.
Àbàdẹ ṣe nǹkan tí ò dáa fún ẹ.
Ó ti jẹ.
Ẹ̀yin ọmọ òkú.
Aláyé wo jẹ́ sọ fún ẹ sórí wọ, mo máa mú ìyá ẹ̀ gbòòrò, màá nà ẹ bí olórí burúkú, máa mú ẹ gbòòrò ọ̀pá mọ́tẹ̀ máa rí.
Àwọn ọmọ ìrankíran. Ngbà wọn náà wá ń gbọ̀n bí obìnrin sọ pé olórí ibú ni ọ́, tọ́ sí dégò bí olórí ibú, tọ́ dégò bí olòṣì, làákà ẹ̀yọkùn òsì lórí rẹ̀, ọ̀rọ̀kùnrin bí ẹgbẹ́ rẹ̀ ọ̀sìn ń gbọ̀n kiri. Bí n bá wá dúró bí ọkùnrin tí mo bá wọn sọ̀rọ̀, wọn bá mọ̀ lọ olórí ibú. Kó bàtà wèrè kí n fi jó oògùn.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹṣin ọba o kò jẹ́ kó pẹ́ dandan. Ẹṣin ọba kò jẹ́ kó pẹ́ dandan. Adé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Ṣùgbọ́n àyànmọ́ ẹ̀dá kan tó ń kò máa ní tàsé. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ ká fi kú. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jẹ́ kíkú yẹ ọ́ ní kékeré. Tó bá wọn àfọkọ́lẹ̀ á máa yàtọ̀ mọ́ lọ. Ọba tí ò ṣe bí lẹ́jọ́ ni. Ṣó o wá rí kó o wá gba kádàrá ni o, torí bó o ṣe kú lọ́mọ kékeré.
Ṣé ẹrẹ ní tẹ́ arábìnrin yẹn bá sọ̀rọ̀?
Wọn ò kúkú rí.
Àmọ́ bí n bá fẹ́ rí, mo lè rí. Sọ wá gbọ́, àwọn agbára kan wà tẹ́yìn ò gbọ́dọ̀ mọ́ lé. Bọ́ ọ bá lé ohun tó fi di agbára rẹ̀ gan ò ní ká.
Àmọ́ ṣé kò wá kéré sí iṣẹ́ tí ń ṣe?
Kò kéré o, bí ìyá rẹ̀ ṣe ṣiṣẹ́ òun ni. Dúró jayé, ọmọ àwẹ̀lé abókù sọ̀rọ̀, obìnrin bí ọkùnrin abókù sọ̀rọ̀, obìnrin takuntakun lójú ogun, obìnrin bí igba ọkùnrin, obìnrin wàwà wówó, ohun tójú ò rí Dúró jayé rí, bó bá rí gan àfìrírí ṣaláì rí. Dúró jayé obìnrin ogun, ìwọ là wá rí.
Ọdẹkùnlé ọmọ Ọdẹbíyì.
Ọkùnrin lọ ké sí.
Káàbọ̀ fún ìrìn àjò. Ṣé ò sí tí mo rí yín o?
Ọ̀rọ̀ ń kani láyà o, ọ̀rọ̀ ń sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí.
Láwọn mi ni bàbá ń ké lótùfẹ́.
Ọba àlùwà ni ó wàjà, ikú rẹ̀ sì jẹ́ kàyééfì fún gbogbo wa, torí àmọ́rú ikú yóò pọ̀ bá wa. Àwọn ìlú wa rán mi sí ọ, wọ́n ní ń pè ọ́ wá, wọ́n láwọn fẹ́ bá ọ ní gbólóhùn.
Kẹ́ ẹ tó débí ni mo ti mọ̀ pọ́ bàálù yín wàjà. Bẹ́ẹ̀ ni àwọn òsìkú tí ń bẹ lágbègbè mi tó ń bẹ ní àhámọ́ mi, wọ́n ti jẹ́ kó yé mi wípé ọba àlú yín ó ti papòdà. Ṣùgbọ́n wọ́n tún wá jẹ́ kó yé mi lẹ́kùnrẹ́rẹ́ pé ọba yín náà tó wàjà pọ̀ bá gidi ni.
Kò sí rọ́ńbẹ́.
Wọ́n ní ní àsìkò tí ó jẹ wọ́n ní ìlú tùbà ìlú tùṣẹ. Wọ́n jẹ́ kó yé mi wípé aboyún ilé ń bí wẹ́rẹ́, bẹ́ẹ̀ sì ni àwọn àgàn wọn ń ti ọwọ́ àlàbòsùn. Ṣùgbọ́n ẹ̀dá òròjọ́ ń solókùn, bíkú bá ti dé ó ti dé náà ni. Bẹ́ẹ̀ ni òkú òsì ń parọ́. Àmọ́ lórí pé mi dúró jayé ń tẹ̀lé yín lọ lù yín, bẹ́ẹ̀ mi ò rọ́pàá àṣẹ ìní kúrò nábà mi ní àyè.
Ọ̀pá àṣẹ rèé.
Eléyìí ò ṣọpá àṣẹ, ojú yín ló ti jọpá àṣẹ. Dájúdájú ẹ ti kọjá níbi tájọ mọ́ lórí àwọn olè ń bẹ. Bẹ́ẹ̀ ni ó ti jà yín lólè.
Bàbá.
Àwọn rò pa ọgbọ́n òpònú ràdàràdà ó dà. Ọgbọ́n! Ọgbọ́n!
Bàbá mi fádà. Ẹ̀yin lẹ́ ń pàdégún, ẹ̀yin náà lẹ́ ń pàdé ògún mọ́.
Wo bí?
Kábíyèsí bàbá mi.
Mo fẹ́ kó dúró síbí báyìí. Tẹ̀yẹ bá kọjá kó wọ́n, tí ẹnikẹ́ni bá kọjá kó wọ́n, kò yẹ. Èṣìṣì lásán lásán kó wọ́n. Mò ń bọ̀.
Kéṣikéṣi bá ti kọjá kí wọ́n, àwa wà ń bì. Ẹ kò ṣeré. Tí wọ́n bá ti mọ̀ kó sùn dúró ẹ̀ lára wọn sá ti wá kọjá ń bì. Kò ṣáà ti rà á wà ń bí ọgbọ́n. Ibi báyìí ti. Oya.
Mò ń bọ̀.
Oya nà.
Ọgbọ́n.
Bàbá mi.
O gbọ́ nǹkan tí mo sọ.
Ti pẹ́.
Tí èṣìṣì bá kọjá kó wọ́n. Tó kéré jù. Ẹ̀fọ́ lásán gan kò ṣe gidi. Ojú lalákọ̀ fi ń sọ́rí.
Yorùbá ló sọ bẹ́ẹ̀ bàbá mi. Bàbá mi kò tí ì rí àwa wà ń bí. Ẹni tí bá ti kọjá bí ká kọ́ ṣe kí ni ká mú kúrò. Ó ti yí ẹ. Àwa wà ń bí báyìí kò sọ ọmọ olúwẹ̀. Ta ló fẹ́ kú? Ta ló jọ máa kú wárápá wájọ máa kú yányán? Tí kú bá ń sọ̀rọ̀ àrùn máa máa gbé ni. Bàbá mi ti sọ̀rọ̀ ní ìjọba mú kúrò ń bẹ̀. Bàbá mi.
Ọ̀pá àṣẹ tí mo gbé wọlé òun dà.
Bàbá mi fún àìlẹ̀ gbé wọlé wà mí tẹ máa fi sí. Ibi tí mo dúró sí láti wọ̀tẹ̀ ti jọ nílé ìgbẹ́ tó bá lọ kọjá sọ mo fẹ́ mú ẹ sọ́wọ́ sí kún ni. Ẹ wo bẹ̀ bàbá mi. Àjẹsẹ̀ aláàkúà. Níbí bá iṣẹ́ mo tí mo ti ń gba gbogbo nǹkan tí gbogbo ojú ti ń ṣe bó ṣe wù. Ìwé ọkọ̀ tó bá lọ kọjá mi lásán fẹ́. Ó bẹ̀. Ó yá nà. Ó bẹ́ẹ̀ náà. Ó bẹ́ẹ̀ náà. Mi náà gà ó sì. Bàbá mo sì wà ń bí o. Láìla.
Lálẹ́ yìí láyé bá ti dé lásán, akọlọ mẹ́nu bẹ̀ eléyìí tó gbé wálé lásán ó ti. Bàbá mi.
Ọmọ sáré wọlé gbé ọ̀pá àṣẹ yẹn wá. Wọlé, mo ní kó gbé ọ̀pá àṣẹ yẹn wá torí pé àti ní owó. Ká kọ́ ṣe kí ni ká bó gbogbo ara ẹ̀ lásán, gbogbo tí ń tẹ̀ nìyẹn ká sọ́dọ̀ wọ́n ní Yàbá lọ gbé wá.
Ẹ bàbá mi, ẹ fi eré lẹ, tó bá jẹ́ pé eré ni kẹ́ ẹ stop ẹ tí wàá gbé lẹ́ẹ̀kan tí mo rò pé bẹ́ẹ̀ ṣe máa lọ ẹ̀ ká máa fi dé padà sọ gbọ́dọ̀ bìsà. Ìyẹn lèmi gbé ọdún dé ẹ gbé owó ní ká lọ gbé owó sára gbé.
Nǹkan tó ń da ọpọlọ orí ẹ̀, mo ní ọ̀pá àṣẹ tí mo gbé wọlé lẹ́ẹ̀kan bàbá mi gbé wá.
Bàbá ní ẹbí kẹ́ stop ẹ, ṣé ẹ ṣeré nàbí kan tó kù? Eléyìí ò kì í ṣàkópa ọmọ fàjẹ́. Ẹ ti wá bíbá, ẹ ti padà wá gbé nǹkan ọ̀hún tí èmi ṣe dúró bíbá yìí níbi tí a máa fi dé padà kẹ́ bì sí mi lára, kẹ́mi gbọ́dọ̀ bì sí gbòòrò kálẹ̀ mọ́ bó ṣe ń lọ ọ́nù gbòòrò ayé sẹ̀ bàbá mi.
Ṣe wọn confam tí fẹ́ máa corrupt ẹ, correct ẹ kò lè pè ẹ o. Àti pé o sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, o ní ẹyọ kan tó kù.
Ṣé ẹ gbogbo
Ṣé èmi èmi ní confam confam. Mo gbé ọ̀pá ṣe wọ́n ní wọ́n ti gbé lọ ẹlẹ́wọ̀n ẹnìkan ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n pa.
Kí ló dé tó ń wò mí tó ń ṣẹ́jú? Ọ̀pọ̀ irú mi rí ni.
Kò sí nǹkan kan, ìyá wa.
Ọba tiẹ̀ wù mí jù kí n kíkélé gbé ọ. Ọ lé mí ni ọ̀sẹ̀ wa kan pa.
Mọ̀ mí, ìyá wa, mọ̀ mí.
Kò jẹ́ kó pẹ́ dandan. Mo délé ré, wọ́n bá ń ṣeré ní. Mo dáàbò ìjà fìjà lọ ní mo mọ̀ wá
Ẹ di ọ̀pá àṣẹ mú, ẹ di ọ̀pá àṣẹ mú, wọ́n ti fẹ́ dé.
That wish is not my portion.
Ọ̀fẹ́.
Na we come play. Okay, now, okay.
Ẹ̀yin àgbà mo dìrọ̀ mọ́ yẹn má dẹ̀ ń jábọ́.
Báwo ni? Wò ó, wò ó, mi ò ní lè wálé lálẹ́ yìí o. Ah! Ẹ̀yin náà ti gbọ́. Ah, ó dojú ẹ̀. A jẹ́ pé etí ọba ń lé etí ọba lóko nìyẹn o. Ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo gbọ́, mi lè wálé. Wo ààrẹ mọ́ gan ti wà wájú mi báyìí. So kàn máa pè é padà. Mi ì lè wálé sẹ̀. Ah, ó ti ó bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn o, kí ló jẹ́ jáde. How many days mo fẹ́ wà ń ta? Ah, ọ̀rọ̀ ló ń ṣẹlẹ̀ oúnjẹ ilé mi máa tòrò, ó dẹ̀ tòrò, bọ̀ ìlú náà gbọ́dọ̀ tòrò. Ló ṣe é. Ọ̀rẹ́, mo ti gbọ́, I love you. Àrẹ̀mọ.
Bàbá olóyè, ó ti sún mi, ó ṣe mí kí n sá lọ.
Kí ló ń bolo sá lọ? Kí ló ń lé ẹ? Ah, ó ti dé báyìí nìyẹn, kò dẹ̀ ṣàbúrò dé báyìí, ipò àgbà ló ti dé báyìí ló kàn ẹ́. So o ò lè yẹrí.
Olóyè, I'm not ready for this. I still want to fall down more.
You mean your academics, àbí?
Yes.
Kò pa lára. Ipò ìlú ọ̀tọ̀, iṣẹ́ ìlú ọ̀tọ̀, iṣẹ́ ìwé ẹ̀ kíkà méjèèjì ọ̀tọ̀ lọ́yún náà, wàá máàjì méjèèjì papọ̀, wàá dẹ̀ ṣe kí ni, wàá move on, wó dẹ̀ máa excel because you need your education and you need to lead this town. Ṣòye tó ṣẹlẹ̀ nìyẹn o, so kò fara balẹ̀, kò nújúnù. Ṣó yẹ tó bá ṣe bó ṣe ṣe, ta ló fẹ́ máa tọ́jú olórí àgbà? Ta ló fẹ́ dúró tì wọ́n? Kò sí náà, ìwọ náà ni. So ìlú yìí ó dẹ̀ máa tùbà, ó máa túṣẹ lórí ẹ, kò ní dàrú. So àgbà ti kàn ẹ́ nìyẹn o, kò jù bẹ́ẹ̀ lọ. So bó ṣe rí nìyẹn, jẹ́ ká wọlé.
Kábíyèsí o,
Kábíyèsí ń bo.
Kábíyèsí, mo ṣe bí wípé tí èèyàn bá kú, inú wọn á máa bàjẹ́. Kódà kò sí bí onítọ̀hún ṣe lè pẹ́ lórí èpẹ̀, bó ṣe wù kó gbó tó, inú á sì bàjẹ́. Kábíyèsí, kí ló dé tínú tiyín wá ń dùn lẹ́yìn tẹ́ papòdà tán?
Kì í ṣe pé mo dédé kú lásán. Inú mi sì ń dùn torí pé mo fi ohun tó dáa sílẹ̀ ni. Wòmí, bá mi sọ fún aya mi àtọmọ ọmọ mi àti gbogbo ẹni tó fẹ́ ìlú ìdènà pátápátá pé kò síṣòro fún wọn. Mo fi ọ̀rọ̀ mi jọ ó sàtà ọmọ onílẹ̀, ọmọ òrọ́jú kákáká tó fi rẹ̀ túnlẹ̀ ṣe pé lẹ́yìn ìgbà tí mo lọ tán, gbogbo àwọn ọmọ gédégédé ọkùnrin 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 tó yẹ kán ṣèlú láǹfààní kẹ́mi wọn lè gùn, nítorí rẹ̀ ni nǹkan kan sì ní bá gbé jẹ ọgbọ́n náà.
Ẹ kú ìjókòó, ẹ̀yin ìjòyè. Kábíyèsí yín ní kí n sọ fún yín wípé kí ẹ ṣọkàn akin. Wọ́n nítorí wípé àwọn òkú lásán o.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń béèrè lọ́wọ́ kábíyèsí pé kí ló tó ṣe para wọn nígbà tí mi ti ṣòótọ́ wọn.
Àìgbọ́dọ̀ ikú àwọn ní.
Kábíyèsí ló mọ ara rẹ̀ ṣiṣẹ́.
Ọmọ mi àtàtà, I miss you so much, Adékúnlé. Ẹ wo, èmi kì í ṣe ọba yín mọ́ o, nítorí pé mo ti papòdà.
Kábíyèsí o, àmọ́ ẹgbọ́n kan tí àrẹ̀mọ sọ, wọ́n ní kí ló dé tẹ̀ fi para yín àbí àwọn olóyè afẹ́ mọ̀ dé. We need to know. You're a good king to us, àbí?
Nínú ìlú wa, tí ènìyàn bá jẹ ọba, àwọn àṣírí kọ̀ọ̀kan kan wà tí wọ́n máa fi ń wọ̀n wọ́n. Àwọn àṣírí yìí ni mo mọ̀ tí ó sọ mí di ọba rere nígbà ayé mi.
Kábíyèsí, kí làwọn àṣírí yẹn?
Tí èèyàn bá jọba nínú ìlú wa, ó ní àǹfààní láti lọ sínú igbó irúnmọlẹ̀ láti lọ make three witches. Gbogbo ohun tírú èèyàn bẹ́ẹ̀ bá sì béèrè ni àwọn òrìṣà igbó Elédùmarè yóò ṣe fún un. Àmọ́ ẹni tó bá súnmọ́ bí ìṣọ̀rùn ni wọ́n gbà gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀. Kí n tó jọba, eku ò ké bí eku, bẹ́ẹ̀ sì lẹyẹ ò ké bí ẹyẹ for complete 18 years. Lẹ́yìn ìgbà tí mo dórí àlééfà àwọn bàbá mi tán, mo wá gbàgbó Olódùmarè lọ. Mo ní mo fẹ́ kí ìlú tùbà kó túṣẹ ní àsìkò tèmi. Mo ní mo fẹ́ kí eku máa ké bí eku, kí ẹyẹ sì máa ké bí ẹyẹ. Wọ́n sì gbà sí mi lẹ́nu. Àmọ́ àrẹ̀mọ mi kan ṣoṣo ni wọ́n gbà padà gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀.
Ìbẹ́ dídá kí n tó dá o. Mọ̀júbẹ̀ yìí ìyá mi òṣòro gá panimá wàgbọ́n olókìkí òru òjijì fi arógbá aṣọ má balẹ̀. Mo mọ̀júbà yín. Ìbá tẹ̀dímọ́lẹ̀ àwo òlàrẹ́. Ẹ̀yin alálẹ̀ ẹlẹ̀ mọ̀júbà lọ́wọ́ yín ẹjẹ́ ó ṣeé ṣe o. Ẹ dákun. Ìyà jẹ́rílẹ̀ mi. Ìyà yìí pọ̀ jù. Ìgbà aláàmù wọn tọwọ́ dẹ̀ bá ògiri báyìí, gbogbo ayé wọn pa ọ́ pọ̀, wọ́n fi ń jọba. Ẹ jẹ́ kéko ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, káàbọ̀ yóò finú ṣoyún, kí wọ́n ó fẹ̀yìn gbọ́mọ̀pọ̀, kí ìlú yìí ó má bàjẹ́ nígbà tèmi. Ìlú wa mú mi lọ́ba, wọ́n sì ní kí n dégbò Olódùmarè. Mo wá ké pẹ̀yìn ìyá mi, ẹ dákun, ẹ mo ní gbólóhùn tí wọ́n bá yín sọ, mo ní gbólóhùn tí wọ́n bá yín sọ.
Ọba Gbádégẹṣin, 30 ọdún lẹ̀ tí ní ọba nílùú yìí, olóṣì ń fún ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí ẹ̀mí àti dúkìá ṣe run.
Ẹ mọ̀ wọlé.
Ìyá 30 ọdún lẹ jẹ́ o, Ìyá 40 ọdún sì ń bọ̀ tẹ́ jẹ.
40 ọdún bíbọ̀ o láti fi wà nù làásùgbò. Ẹ dákun, ẹ mọ́jọ orí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ọba Gbádégẹṣin, wo Olódùmarè lẹ ń pè ní afúnimásìrègùn, òun ló lè fún yín nìkan tí ò ní gbẹ̀jẹ̀. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa o, torí pé àwa ni epo kínkín tí ń bojú omi jẹ́.
Ẹ má bójú epo tèmi jẹ́, ẹ dákun.
Ẹni táwa bá fún nìkan máa gbẹ̀jẹ̀, a máa gbẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ìyá, ẹ kọ́kọ́ pẹ̀ mí mi òkè. Ẹ wọ́n ẹ pé ti ká sẹ̀ǹjẹ́. Ìgbà mélòó ni ká ehun tẹ́ bá ẹ dákun, ṣé ewúrẹ́ ni kí n lọ kó wá ní tí ò ní jẹ́ ọ̀kan, tí ò ní jẹ́ méjì, mo lè ṣe ní mẹ́wàá? Àbágùntàn ni kí n lọ kó wá ní, àbí mọ̀ọ́lù, àbí ẹlẹ́dẹ̀?
Gbádégẹṣin, àwa ni ṣé ewúrẹ́ ni kò lọ kó wá ní, àbí àgùntàn, àbí màálù?
Tó bá kéré wọn fi kún, ẹ dákun.
Kò tí ì yé wá gbọ́ o, ṣó o rí àrẹ̀mọ rẹ gangan gangan?
Ìyá, ẹ dákun, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bá ẹ tiẹ̀, ẹ jẹ́ n rójú yín, ẹ jọ̀ọ́, ẹ kàn kàn sí mi, ẹ ń bá mi sọ̀rọ̀ ni, ẹ má ṣe báyìí fún mi. Ògùn náà kan ṣo tí mo ní lọ́wọ́ nìyí, ẹ má jẹ́ kọ́rọ̀ mi ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa kí mo wá jọba lé lórí nígbà tó ṣe pọ́nmọ tí ó gbẹ̀yìn mi náà nu tí ó wà lórí àlééfà mi nígbà tí n bá dàgbà tí mo dògbó. Ẹ dákun ìyá.
Ọba Gbádégẹṣin, ó mà gan o, àyà má kó o. Kí lẹ tí rí nínú lẹ́yìn tó sáré bọ̀ nígbà tó jẹ́ wípé késekése lẹ ṣì rí, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn tí ń ṣe bàbá késekése. Ẹ má jẹ, ìyá ó má jẹ yín o. Ọba Gbádégẹṣin, ìlú yín má ṣẹ̀ wá o, ìlú yín má ṣẹ̀ wá gan o. Àfàìmọ̀ kó má jẹ́ pé orí rẹ ní gbogbo ìlú yín yóò parun sí.
Ẹ mọ̀ ṣe báyìí, ẹ wò, ẹ jọ̀ọ́, torí ẹ wò, mo f'Olódùmarè bẹ̀ yín, ẹ wò, ìkúnlẹ̀ mi rèé, ẹ dákun, ẹ dákun ìyá, ẹ ṣàánú, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ ṣíjú àánú wò mí, ẹ má jẹ́ kọ́rọ̀.
Ìyálóde sọ, ìyálóde sọ, ṣé ẹ rí báyìí?
Lẹ́yìn ọdún 5 tí mo dórí àpèrè àwọn bàbá mi, mo wá rò wípé kò sí àpọ́nlé fún ọba tí ò nárẹ̀mọ. Mo wá padà lọ sínú igbó Olódùmarè.
Ọba Gbádégẹṣin, nǹkan ńlá ló bá wá lọ́tẹ̀ yìí o, ẹ̀jẹ̀ ńlá náà ló sì fi ṣan.
Bó bá ṣe pé ṣẹ̀jẹ̀ bó ṣáà má jẹun tí ó pa ń lára. Ṣé wọ́n ṣàlárẹ̀ mọ́? Ṣé mọ̀ pé ẹ wo àrẹ̀mọ mi ìjọsí ọ̀dọ́ yín níbí yìí náà ló kángun sí, ẹ̀yin lẹ́gbàá lọ́wọ́ mi.
Ọba Gbádégẹṣin, àwa la gbà lọ́wọ́ rẹ̀ àbí wọ́n ló finú fẹ́dọ̀ fún wa? Wọ́n ló fún wa.
Ọba Gbádégẹṣin, wá gbé yín wá o, èèyàn ò lè gbé wa dìde ní ọlá ńlá wa ká débi kó má wà fún wa lóúnjẹ. Ó mú wọn ló fọmọ rẹ ló fi ta wá lọ́rẹ o, àwọn ògbọ́mọ rẹ lọ́wọ́ rẹ rárá, àfi tipátipá mọ́ ọbí.
Ó dáa, kò burú, ó dáa, mo gbà pé bí mi ṣé wọn lárẹ̀ mọ́ ṣá.
Ọba Gbádégẹṣin, lọ́wọ́ rẹ síwájú. Ọba Gbádégẹṣin, ṣóorí tó wà lọ́wọ́ ẹ yẹn, lọ́jọ́ tí olórí bá ti ń rọbí, kó o wá mú nǹkan tó wà lọ́wọ́ yìí, kó o fi kan adé ìṣẹ̀ǹbáyé tó jẹ́ funfun báláwú tó wà nínú ààfin, kó o wá ṣe àdúrà tó bá wùn ẹ́ sí i.
Àmọ́ o.
Akọ báyìí lògìdán ń bí. Àmọ́ tíyàwó rẹ̀ bá ti bímọ tán, n tó bá rí yóò yọ̀ lẹ́nu.
Ìròyìn tó gbọ́ lẹ́yìn rẹ̀ ó lè má dùn mọ́ ẹnu rẹ̀.
Ojú ogun ọjà tí ó ta ní bàbá wọn dá sọ́bù tó ń gbèlégún.
Lọ́lọ́yọ̀ mú kọ́ ìlágùrè bàbá mú kọ́ mú lẹ́rìn.
Kábíyèsí, ìyẹn ni pé àwọn òrìṣà yẹn wọ́n grant gbogbo wishes yín. Àmọ́ kábíyèsí, ẹ̀mí ta ló wá gbàṣẹ kejì?
Ẹ̀mí olórí àgbà tó bí àrẹ̀mọ òun ni wọ́n gbà.
Kábíyèsí, ẹ̀mí ìyá mi lẹ tún fi rọ́pò.
I'm sorry. It was a difficult situation. Nítorí pé tí mi bá ní àrẹ̀mọ, àwọn aráàlú á máa jà, wọ́n á dẹ̀ tún máa para wọn, wọ́n á dẹ̀ máa jà nítorí oyè. Ní ọjọ́ kan, ejò ṣán àrẹ̀mọ, ó sì ti ń pọ̀ kàkà kú ni mo bá tún gbanú gbó Olódùmarè lọ.
Kí ló dé? Àṣẹ ẹ fẹ́ pa mí ni? Látara ń sìn mò ń sọ̀rọ̀, mi ò rẹ́ni kankan tó máa dá mi lóhùn. Ẹ ní láti find solution sí tó àlẹ́ yìí. Kí ló dé? Kí ni mo ṣe? Ẹ kí ni mo ṣe? Ṣé wọ́n fi kọ́ra ìtà máa jẹ́ ni? Àrẹ̀mọ àkọ́kọ́ ẹgbàá ìtẹ́ ni mo tún máa tó bí náà, ejò tún sán. Kí lẹ̀ ń wò tẹ́jọ́ fi sánmọ́ mi? Kẹsẹ̀ láwọn bàbá tí bàbá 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 tí mi tiẹ̀ bá láyé kánà àwọn ṣẹ̀, ṣé mi ló ẹ̀ka máa bèè lọ́wọ́ ẹ̀? Kò yẹ kó lè tó báyìí náà, ẹ pítì èèyàn rárá. Mi ní kóbi o, mi ò ní kóbi rárá. Má bí tí màmá gbére bó bá yá àwọn awọ́lẹ̀ mi tó máa fi ṣọba. Ìmọ̀ kan.
Ọba Gbádégẹṣin, agídí òrọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwa ló ń darí mọ́lẹ̀ fún gbáhùn gbáhùn gbáhùn.
A lè ní kórí ọ̀hún má dìde mọ́.
Bẹ́ẹ̀ ni, a lè sọ pé kórí yẹn má dìde mọ́ rárá. Wo ìbàdà kò rárá dìde kó o kọrí sílé.
Ẹ lè ṣe náà mà. Okay, I'm sorry for that. Mo má bínú. I'm sorry for that. Ẹ̀yin náà wo náà, ẹ wo, ó yẹ kẹ́ pity mi náà. Ọmọ kìíní lọ, ìyàwó lọ, eléyìí náà ejò tó ń ṣan. I mean, ẹ̀yin, I mean, it's okay, it's okay. I'm sorry, I'm sorry for that. Ẹ tẹ̀lé mi, bẹ́ẹ̀ ni bọ̀dẹ́ bá máa yan ní kó á bá mi fọ́mọ ní nǹkan kí oró ejò tiẹ̀ kókó, I mean, kókó la rẹ̀. Ẹ wá lọ fún oró ejò láti kó la rẹ̀. Báwo ẹ bá lè ṣe báyìí náà, báyìí lè ṣe báyìí, kò yẹ kó rí báyìí náà. Irú ẹ̀ṣẹ̀ wo ni àwọn tí wọ́n bí mi bá ṣe tó báyìí? Èmi nìkan kan náà bí láti odidi ọdún ìtẹ́jì àti àwọn bàbá bàbá tó ti ṣẹ̀ṣẹ̀ tó wáyé pé mi ti ẹ̀ tí délé ayé tó wáyé pé kí mi ló yẹ kẹ́ máa béèrè lọ́wọ́ ẹ̀. It's unfair, kò fi ara àtọ̀ sábà rẹ̀ yàn sọ fún yín o. Ah, my God, ṣé màá wá lajú mi lẹ̀?
Kábíyèsí, ẹ̀mí yín náà wá ní kẹ́ fi sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí pé gbogbo àkọ́bí ọmọ tó wà nínú ìlú yìí ni wọ́n béèrè fún. Ìyálóde àkọ́bí ọmọ ni, balógun àkọ́bí ọmọ ló ń ṣe, ọ̀tún àkọ́bí ọmọ sì ni, lẹ́yìn òsì nìkan. Àti pé àrẹ̀mọ tá à ń sọ pàápàá àkọ́bí ọmọ ni. Gbogbo ìdílé kọ̀ọ̀kan ló sì ní àkọ́bí ọmọ. Nítorí ẹ̀ ni mo ṣe fi ẹ̀mí mi lélẹ̀.
Kábíyèsí, akọni ọkùnrin ni. Kábíyèsí, àmọ́ bí mi àti ń ṣe jọ lẹ̀pọ̀ tó, ó yẹ kẹ́ bù mí gbọ́. Ẹ bá fi ṣe pé ẹyẹ kò ń sọ fẹ́yẹ bó kò ń bọ̀ nìyẹn. Àmọ́ kábíyèsí, ó ṣe wá jọjọ birthday yín gangan ló wá wúwà yẹn. Ó kù díẹ̀ káàtó, kábíyèsí.
Mo ṣèpinnu wípé màá lo 60 years láyé, wọ́n sì gbà fún mi.
But kábíyèsí, why Ìkọlàbà forest?
Mo pinnu láti kú sínú igbó Ìkọlábà torí mo mọ̀ pé oríṣiríṣi ẹ̀mí àìrí ló ń bẹ nínú igbó Ìkọlábà. Ó dẹ̀ dá mi lójú pé wọ́n á ṣe atọ́nà mi padà wá sí ààfin.
Kábíyèsí, you are a great king. History will never forget you.
Ah, kábíyèsí.
Adéwálé, Ìmọ̀ràn mi sí ẹni wípé mo fẹ́ kó ṣe jẹ́jẹ́ nú ayé. Mo ò dẹ̀ fẹ́ kó lọ sínú igbó Olódùmarè lọ dá májẹ̀mú. Torí ohun ọwọ́ mi ò tó, màá fi gọ̀ǹgọ̀ fà á. Ó lè fà á kí èèyàn jálé agbọ́nlé rẹ̀ lórí.
Kò tí ẹ gbọ́dọ̀ dánwò. Kò gbọ́dọ̀. Kò gbọ́dọ̀ dánwò.
Kábíyèsí.
Mẹ́yìn àgbà ẹ má dé ń jábọ̀ o. Ẹ̀yin àgbà ẹ má dé ń jábọ̀. Mo ti dìrọ̀ mẹ́yìn àgbàlagbà ẹ má ṣe kí n jábọ̀. Orí ọgbà gbogbo dẹ̀ nígbè wá. Mo súnmọ́ ní o.
Adéwálé ọmọ Gbádégẹṣin.
Mò ń jẹ yín ẹ̀yin ayé.
Ó wá yàn yín.
Bẹ́ẹ̀ ni, ṣèbọ́ba ni mí, wọ́n sì ní ọba ba lórí ohun gbogbo.
Ọba ba lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yìí ń jẹ́ kó yé wa pé ọmọ ọkọ lòun ni. Ọmọ ọkọ háún háún. Wo àwọn ò mọ ọmọ kékeré níbí o. Bẹ́ẹ̀ la àdẹ̀màgbàlagbà. Á gbẹ̀jẹ̀ lọ́wọ́ rẹ o.
Ṣèbẹ́jẹ́. Níwọ̀nba tí ẹ bá ti mú èrò ọkàn mi ṣẹ, mo sọ ẹ̀jẹ̀ yín.
Tó bá wá rí bẹ́ẹ̀, èrò ọkàn ẹ àwọn ò mọ̀. Àmọ́ ó ti di ṣíṣe, àmúṣe.
Ẹ tẹ́ bá ti mú èrò ọkàn mi ṣẹ, màá sọ ẹ̀jẹ̀ yín.
Wá wá, ẹ ti lọ. Ìjọ́ 7 la fún ẹ kó fẹ̀mí ara rẹ jù.
Ẹ bẹ́ẹ̀ ni, níwọ̀nba ìgbà tí ẹ bá ti mú èrò ọkàn mi ṣẹ.
Ó mà náà wọ́n sẹ̀ jẹ́.
Yóò sọ bó ṣe ṣe.
Kí ni? Kókó máa ṣe mí.
Kíní kan gan lọ. Kíní yẹn lọ.
Ẹ.
Kábíyèsí o, kábíyèsí o. Ah,
Ọba ń kẹ ọ̀ká yìí láì.
Kábíyèsí, kí ni nǹkan tẹ́ lọ béèrè fún nínú igbó Elédùmarè?
Mo ní kí igbó Olódùmarè lọ parun ní kété tí bá ti kúrò ńbẹ̀ tán.
Kí ló dé? Nǹkan lábẹ́ yẹn lẹ lọ ṣe, kí wàá lẹ fi jẹ́jẹ́?
Ẹ̀jẹ̀. Nothing. Ah! No more ẹ̀jẹ̀ ní kété tó bá ti parun tán.
Ẹ sákì o, sákì o, ìyẹn ni pé láti sin lọ nínú ìlú yìí, eku á máa ké bí eku.
Bẹ́ẹ̀ ni, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn á sì máa fọhùn bí ọmọ ènìyàn.
Dànsákì. Ah, kábíyèsí o, orí adé, mo kí dànsákì.
Ẹ já lọ. Ṣọlá.
Ọba akíkanjú.
Bàbá mi la tó gbójúlé tí ń fún ní ìgbà ìgbẹ̀jẹ̀ báyé fún ọ o.
Kàtúndé tó dùn. Kàtúndé. Àwa kọ́ ló máa sọ fún, adájọ́ ló máa sọ fún.
Adájọ́, ẹ bá mi pa Àbíkẹ́.
Àṣẹ́gun.
Ẹsikí Sátánì ẹ̀ṣẹ̀ tó bù lé pè.
Mo ní property kan nulẹ̀ yìí mo fẹ́ wá mú.
Property wo ló fi síbí? Ṣé bàbá ẹ̀ ló bá mi kọ́lé ni? Láti èní lọ wọnú ilé yìí dáadáa, mi ò fẹ́ rí ẹnu ilé mi mọ́. Inú ilé yìí, inú ilé yìí, yes, inú ilé wa, inú ilé tiwa. Máa jọ ti ya wèrè ni ìyàwó mi ò tí ì bímọ náà.
Ṣé pé ọ̀rọ̀ yọ ẹ̀ ní àwọn onígbọ̀n breastfeeding?
Ọmọ wà nú ọmọ bọ́mọ pọ̀ bí ọ̀sán bọ́ ṣe wà lọ́mọ ológo tó ń ṣe ni lálùbáríkà ni.
Adékúnlé ọmọ Àbẹ̀bí, owó tó ní ó di tèmi, má jà mí lé o.
Síjí. Ó fẹ́ bá mi gbé madam lọ sí ọ̀dọ̀ woman tó máa ń taṣọ fún mi yẹn.
Mọ̀dàmú.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́ mi dáadáa, etí òdùn ẹ̀, ìyá yín ló jókòó yìí.
Àwọn kọ́ ni wọ́n bí mi, mi sì yá mi.
Gbogbo yín ẹ mọ̀ pàjá tó wọnú ẹkùn.
Afẹ́jẹ́ rẹ̀.
Àbíkẹ́! Àbíkẹ́! Yéé! Àbíkẹ́! Ojú ẹ̀ rè. Ojú mi rèé o. Àkẹ́, ó bínú wá sẹ́kọ̀ọ́ ni.
Aṣọ lórí burúkú lọ̀gá wa kókè lọ̀gá mọ̀ ń gbé àṣírí mọ̀ títù.
Wọ́n ti dà wọ́n sí pọ́tà Wáìdì tí wọ́n gán tiẹ̀ kéré olórí burúkú níyàwó tán fẹ́. Níjọ́ tó bá ń lọ báyìí, ó di gbére ni wọ́n á kọ fún un. Kó tí a máa da kó tiẹ̀ hàn gẹ̀. Kí ló ṣẹlẹ̀ kó mi ò tí ì jẹun. Madam.
Sinimá tá ń wí ẹ̀rẹ̀ o, táwa lọ́wọ́ Bìlísì làkọlé rẹ̀. Tó dúró sí níbi Ẹni
Ọmọ ìsìyàwó rẹ̀.
Ẹ kó sí bọ́ sí.
àfikún lọ́rùn
O ò gbọ́dọ̀ rí obìnrin pẹ̀lú ọkọ ẹ̀.
Sinimá titun gbà wá lọ́wọ́ Bìlísì. Àgbàlẹ̀tù inspirational marketer Toymax Films Holding ló gbé jáde.
Àkóbá gáfárà kọ́ ló ń gbà wá lọ́wọ́ bìlísì.
Àǹtí, ẹ yí lọ.
Ẹni títí ẹ ti jóná tó ń kó Èmi dàbí mo ṣe dà.
Ọ̀rọ̀!
Ó ti fọ́ lójú kò kọ̀ láti fún àwọn.
Àwọn nǹkan tó ṣe kókó bíi gold ó wà nílé òjì, ó ṣe wá jẹ́ ọjà ó lọ ń jíròrò lọ.
Orí ti TikTok yẹn ló bá dùn. Mo ṣe kọ́kọ́ swipe tí mo rí picture ẹ̀, mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n bá fi soundtrack sọ̀rọ̀ ẹ̀. A ò fẹ́ kó o lọ. Mo ní níbo? A ò fẹ́ kó o lọ báwo? You no keep person now. Na roll on you carry.
I didn't carry roll on.
You still roll on it.
Setup tó lágbára tẹ́ ò fi mọ̀ wípé èèyàn gangan lè sùn. Sinimá ti tún gbà wá lọ́wọ́ bìlísì.
Big Sarah sáwọn tó ń sáǹtì lábẹ́ ìdúfẹ́ kí nǹkan farabalẹ̀ gbá wọn ní ìgbálẹ̀ èmi ìkà tó ń gba ikú wọn fi fa òkú yín kò lábẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀? Mo tọrọ kíkí lọ́wọ́ ẹ̀.
Ìgbà tá a máa fi rí màmá 45 minutes later, láwàní tán fi wé màmá lórí ó lé 41 yards.
Ó pariwo ró. Màmá ò ní.
Mọ́mí tọdún ẹ̀ náà.
Ẹ wo, kò sí nǹkan kan tó ṣe mọ́ sí mi.
Mọ́mí ò dé forí gbalẹ̀.
Ọlọ́run ò ní jẹ́. Mo ń pa irọ́.
A fantastic movie written and produced by Bọ́látitó Ilé-Yẹmí, directed by Asisi Jàdùadé, starring Wùmí Toríọlá, Peter Ìjàgbèmí, Madam Sajẹ, Bọ́látitó Ilé-Yẹmí, Afeez Ẹniọlá, Damilọ́lá Òní, Sanusi Siakapa, Fèyíkẹ́mi Dàda àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ìtàpé àkọlé ẹ̀ ní Lọ́wọ́ Bìlísì.
Wúrà lára.
Ṣé kí n sọ̀rọ̀? I got you, I got you. Ó di pé kò sẹ́ni bòdì bẹ́ẹ̀.
Lọ́lọ́ yẹn ó wá gbé.
Not just another one. Iṣẹ́ tó nọ́ṣẹ́ pa ni ẹgbẹ́ bẹ́ẹ̀. Grab your copy now.
Wọ́n máa ń gbẹ̀jẹ́ o. Alágbára yé ńlẹ̀ ṣó fẹ́ dọ́lọ́hún ni. Alágbára yé o ẹ̀ ṣe fẹ́ dọ́lọ́hún ni. Bàbá mi wò yóò ẹ̀. Bàbá mi àdákẹ́dájọ́. Alágbára yé ṣe fẹ́ dọ́lọ́hún ni. Alágbára yé ṣe fẹ́ dọ́lọ́hún ni. Ènìyàn ló ń wá ló ń wá wàkúwà ẹ ò rí. Bàbá mi ní fúnni ní nǹkan tí kì í wẹ̀yìn wọ̀. Báyé fún ọ ní nǹkan wá fi gbẹ̀dẹ̀gbà lọ́wọ́ ẹ wo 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 kò sóhun táyé fún ni tó ń bá ní kalẹ̀ torí bàbá mi ò sóhun táyé fún ni tí ń bá ní kalẹ̀. Bàbá mi la fún ni má sì rẹ̀gùn ẹ̀. Bàbá mi ní àfúnni má sì rẹ̀gùn. Àfúnni má sì rẹ̀gùn nù. Ìlú kówókówó ni wọ́n máa lù ó. Ayé.